Ọjọ́bọ̀. Òrìṣà tí àwọn òyìnbó onígẹ̀ẹ́sì ń bọ ni à ń pè ní òrìṣà Àrá. Òrìṣà Àrá ni àwọn òyìnbó onígẹ̀ẹ́sì ń bọ, nígbà tí àwa Yorùbá ń bọ òrìṣà Ṣàngó. Òrìṣà Ṣàngó ni àwa Yorùbá ń bọ. Ọjọ́ tó tẹ̀lé ọjọ́ Thursday ní ọjọ́ Friday tí olóyìnbó ń pè ní ọjọ́ Friday. A lè ṣe àdàpè rẹ̀ ká pè é ní ọjọ́ Fíráyìdè. Ọjọ́ Fíráyìdè. Ṣùgbọ́n orúkọ gangan tí àwa Yorùbá mọ̀ sí ni ọjọ́ Ẹtì. Ọjọ́ Ẹtì. Òrìṣà tí àwọn òyìnbó aláwọ̀ funfun ń bọ ni à ń pè ní òrìṣà Fìrẹ́yà tí ó jẹ́ ìyàwó Wúdìn. Òrìṣà tí Yorùbá ń bọ ní ọjọ́ Ẹtì ni òrìṣà Yemọja. Òrìṣà Yemọja. Òrìṣà Yemọja. Ní ọjọ́ tó tẹ̀lé ọjọ́ Ẹtì ni à ń pè ní Saturday ní èdè òyìnbó. Ọjọ́ Saturday ni à ń pè ní èdè òyìnbó. A lè ṣe àdàpè rẹ̀ ká ní ọjọ́ Sátidé. Ká pè é ní ọjọ́ Sátidé. Ṣùgbọ́n orúkọ tí àwa Yorùbá ń pè ọjọ́ Saturday ní ọjọ́ Àbámẹ́ta tí a wà nínú rẹ̀ yìí. Àbámẹ́ta ni à ń pè ọjọ́ Saturday. Òrìṣà tí àwọn òyìnbó aláwọ̀ funfun ń bọ ni à ń pè ní òrìṣà Sátọ̀nù. Òrìṣà Saturn. Nígbà tí àwa Yorùbá ń bọ òrìṣà Èṣù Ọ̀dàrà. Àwa Yorùbá ń bọ òrìṣà Èṣù Ọ̀dàrà ní ọjọ́ Saturday tí a mọ̀ sí ọjọ́ Àbámẹ́ta. Let me quickly say everything that I've been saying in English language. I said we are doing days of the week that we call ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀ ní èdè Yorùbá. À ń pè ní ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Ọjọ́ àkọ́kọ́, the first day in English language is Sunday. And Yoruba people call it ọjọ́ Àìkú. Sunday, ọjọ́ Àìkú. And then English people, they worship Òrìṣà Oòrùn on that day, on Sunday that we call ọjọ́ Àìkú, while Yoruba people worship Òrìṣà Ńlá. That's on Monday, we worship Òrìṣà Ńlá. The following day after Sunday is Monday. Monday, we call it ọjọ́ Ajé. Ọjọ́ Ajé. English people worship Òrìṣà Òṣùpá, while Yoruba people worship Òrìṣà Oko. That's on Monday. But we call Monday in Yoruba ọjọ́ Ajé. The following day is Tuesday. Tuesday. We call Tuesday ọjọ́ Ìṣẹ́gun in Yoruba. Tuesday is known as ọjọ́ Ìṣẹ́gun in Yoruba. And then the English people, they worship Òrìṣà Tuwi on Tuesday, while Yoruba people worship Òrìṣà Ògún. Yoruba worship Òrìṣà Ògún on Tuesday. And the following day after Tuesday is Wednesday. We call it Wednesday. And then Yoruba people call it Ọjọ́rú. Ọjọ́rú, that's what we call Wednesday. And then your English people worship Òrìṣà Wudin or Òrìṣà Odin. And while Yoruba people worship Òrìṣà Ifá on Wednesday. Yoruba people worship Òrìṣà Ifá. And the following day is known as Thursday. Thursday in English language. And Yoruba people call Thursday Ọjọ́bọ̀. Ọjọ́bọ̀, that's what we call Thursday. And English people worship Òrìṣà Àrá. Òrìṣà Àrá, that's what they worship. While Yoruba people worship Òrìṣà Ṣàngó on Thursday. Ọjọ́bọ̀, we worship Òrìṣà Ṣàngó. And on Friday, Friday is known as Ọjọ́ Ẹtì in Yoruba. Ọjọ́ Ẹtì in Yoruba. Ọjọ́ Ẹtì. English people, they worship Òrìṣà Freya, the wife to the Woden, Freya. And then why Yoruba people worship Òrìṣà Yemoja. Yoruba people, we worship Òrìṣà Yemoja. That's on Friday. And the last day of the week is known as Saturday in English language. Saturday in English language. And English people, Yoruba people call it Ọjọ́ Àbámẹ́ta. That's what we call Saturday. Ọjọ́ Àbámẹ́ta. Why English people dey worship Òrìṣà Saturn on Saturday. Òrìṣà Saturn. Yoruba people worship Òrìṣà Èṣù Ọ̀dàrà. Òrìṣà Èṣù Ọ̀dàrà. That's what we worship on Saturday. On Saturday. Do you get that? English people worship.